Kú dédé àsìkò yìí o, a dẹ̀ kú bójú ọjọ́ ṣe rí. Ètò àtìlẹ́yìn ìpínlẹ̀ Èkó lórí ìdánwò àṣekágbá fún àwọn oníwèé mẹ́wàá akẹ́kọ̀ọ́ yálà NECO tàbí WAEC, òun ni ó tún dé sí ojú amóhùnmáwòrán yín. Ẹ máa bá wa ká lọ.
Èkó Learners Support, a support program of the Lagos State Ministry of Basic and Secondary Education for WAEC and NECO candidates.
Ní báyìí, a fẹ́ wo ìgbàgbọ́ Yorùbá nípa oṣó àti àjẹ́. Ní òpin ìdánilẹ́kọ̀ọ́ yìí, a máa wo kí ni àwọn Yorùbá ń pè ní oṣó àti wípé irúfẹ́ àwọn ènìyàn wo ni Yorùbá ń pè ní àjẹ́. Oṣó, Yorùbá ní eégún ju eégún, èèyàn ju èèyàn lọ. Ìyẹn ni pé a jura wa lọ, tìjàkadì kọ́. Ọkùnrin òun ni oṣó, àwọn obìnrin ni àjẹ́. Àwọn oṣó tí à ń wí yìí, kí ni ìhùwàsí wọn, kí ni ìṣesí wọn? Àwọn ọkùnrin tí wọ́n ní agbára tí ẹgbẹ́ wọn ò ní, tí wọ́n ní òògùn tó ju ti àwọn ẹgbẹ́ wọn lọ, òun ni à ń pè ní oṣó. Irúfẹ́ àwọn ọkùnrin báyìí wọn kì í pọ̀ láàárín ìlú, wọ́n lè má ju mẹ́ta lọ ní odindi ìlú kan, wọn kì í pọ̀, àti wípé wọn kì í fi bẹ́ẹ̀ fi ara hàn wípé àwọn ní agbára tó ju ti ẹgbẹ́ wọn lọ. Irúfẹ́ àwọn ènìyàn báyìí, a máa ń dá wọn pè ní, a kì í sọ pé oṣó ni lágbájá. A lè ní ọkùnrin yìí ṣọ́ra lọ́dọ̀ ẹ̀ nítorí pé ó gbówọ́. A lè ní irú ọkùnrin yìí ó ní agbára tó ju tàwọn ẹgbẹ́ ẹ̀ lọ. Nídìí èyí, ẹ máa ṣọ́ra fún un. Irúfẹ́ àwọn tí a bá ń lo irú àwọn èdè yìí fún, òun ni a mọ̀ sí oṣó. Àwọn àgbà sọ fún wa pé agbára àwọn oṣó ju ti àwọn àjẹ́ lọ, nítorí pé wọ́n ní ọgbọ́n tí wọ́n lè fi mú àwọn àjẹ́ láti ṣe nǹkan tí wọ́n bá fẹ́. Síwájú sí i, a gbọ́ wípé àwọn oṣó, àwọn ẹ̀mí àìrí ló máa ń kọ́ wọn ní àwọn òògùn tí wọ́n ń lò láti fi ṣe iṣẹ́ wọn. Bí àwọn oṣó ṣe wà yẹn, wọ́n lè pèèyàn pa níbi tí wọ́n bá wà, wọ́n lè pe ènìyàn pa tí ẹni yẹn á dẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀. A gbọ́ pé wọ́n máa ń ní ìkòkò àgbo tí wọ́n ti máa ń pe èèyàn nínú ẹ̀. Tí wọ́n bá dẹ̀ pe onítọ̀hún, onítọ̀hún á dáhùn níbikíbi tó bá wà. Tí wọ́n bá wá yìnbọn fún un, bó ṣe dá wọn lóhùn yẹn, ikú onítọ̀hún ni wọ́n máa gbúròó níbikíbi tó bá wà. Agbára àwọn oṣó nìyẹn. Kódà a gbọ́ wípé wọ́n máa ń lo ẹ̀yà ara láti fi ṣe òògùn. Wọ́n tún ní ìgbàgbọ́ wípé irú àwọn òògùn tí wọ́n bá fi ẹ̀yà ara ṣe yìí, ó máa ń jẹ́ ju eléyìí tí ò ní ẹ̀yà ara lọ. A mọ̀ bóyá wọ́n máa ń gbé fún àwọn ọmọ wọn o, ṣùgbọ́n a mọ̀ pé wọ́n ní agbára, kò dẹ̀ wọ́pọ̀ láàárín ìlú. Awo obìnrin ni àjẹ́, ṣùgbọ́n awo àjẹ́ fara ẹ̀ a mọ̀ púpọ̀ nípa wọn. Ìdí ni wípé awo tí wọn ó farasin, wọn kì í fi agbára wọn, wọn kì í fi hàn ènìyàn. Àfi ẹni tó bá darapọ̀ mọ́ wọn nìkan, òun ló lè mọ irú agbára tí wọ́n ní. Ohun tí a kàn mọ̀ nípa wọn ni pé wọ́n máa ń ṣe búburú, wọ́n dẹ̀ máa ń ṣe rere, àmọ́ búburú wọn pọ̀ ju rere tí wọ́n máa ń ṣe lọ. A gbọ́ pé àwọn àjẹ́ lè sọ ẹni tí ò bímọ, bóyá ẹni tó ń bẹ lọ́wọ́ ọmọ di ọlọ́mọ. Kódà wọ́n ní wọ́n lè sọ ọlọ́mọ di àgàn alẹ́, bóyá ẹni yẹn ṣẹ̀ wọ́n àbí ó yájú sí wọn, wọ́n lè sọ di àgàn alẹ́. Kódà wọ́n á máa sọ ẹni tí orí ẹ̀ kú, wọ́n á máa sọ di ẹni tí ó máa gbé ipò kíní, ipò kejì ní kíláàsì. Wọ́n sì sọ ẹni tó mọ̀wé di ẹni tí ò ní rí ipò kankan gbé nínú agbára tí wọ́n ní nìyẹn. A gbọ́ pé wọ́n máa ń fò, wọ́n ní agbára láti fò lọ síbikíbi tó bá wù wọ́n láti lọ ṣe ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe. Báwo lèèyàn ṣe lè gba àjẹ́? A gbọ́ pé èèyàn lè gbà láti ojú oorun. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn àjẹ́ obìnrin wọ́n máa ń fún ọmọ wọn obìnrin, wọ́n máa ń gbé agbára wọn fún un tí wọ́n bá ti fẹ́ kú, àwọn máa ń gbé agbára wọn fún ọmọ wọn obìnrin. Wọ́n lè fún irú ọmọ bẹ́ẹ̀ lágbára wọn lójú oorun. Wọ́n lè fi sínú oúnjẹ fúnyàn nínú àwọn oúnjẹ kan bí èkuru, bí àkàrà.
Ìdí nìyí tó fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn kì í fẹ́ jẹ èkuru, ṣùgbọ́n ṣá, ìgbàgbọ́ yẹn pé bóyá téèyàn bá ti jẹ èkuru ó ti gba àjẹ́, ìgbàgbọ́ yẹn ti ń kásẹ̀ ńlẹ̀. Èèyàn lè jẹ èkuru, kódà èmi gan máa ń jẹ èkuru, èmi ò sì lájẹ̀ẹ́. Èèyàn tún lè gbà nínú bóyá fún bóyá ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó máa jẹ ìjẹkújẹ, alátẹnujẹ ọmọ, tó jẹ́ pé gbogbo oúnjẹ ló máa ń fẹ́ jẹ. Nínú ẹni irú ọmọ bẹ́ẹ̀, a máa ń kìlọ̀ fún pé kó má lọ fún un ní ohun tí ò yẹ kó gbà ní àtara oúnjẹ jíjẹ.
Acing your WAEC and NECO examinations has been made easy by the Lagos State Ministry of Basic and Secondary Education with the Eco Learner Support for WAEC and NECO Candidates television program. Join seasoned teachers as they take you through these core subjects, targeting the exact syllabus of WAEC and NECO. Watch Eco Learner Support for WAEC and NECO candidates through these social media platforms to access more educational content and give their feedback. Eco Learner Support for WAEC and NECO candidates. Pass your examinations with flying colors.
Ẹ jẹ́ á wo ìbéèrè méjì yìí fún lórí àwọn nǹkan tí a ti wò nínú ẹ̀kọ́ yìí. A ní àwọn awo àwọn wo ni àjẹ́? Ìbéèrè kejì, àwọn oṣó máa ń lo kíni láti ṣe òògùn? Ìdáhùn sí ìbéèrè wa, awo obìnrin ni àjẹ́, awo ọkùnrin ni oṣó. Kí ni àwọn oṣó máa ń lò láti ṣe òògùn wọn? A gbọ́ pé wọ́n máa ń lo ẹ̀yà ara ènìyàn láti ṣe òògùn. Níbí ni a tún máa fi àdàgbà ètò ìdánilẹ́kọ̀ọ́ ti àkókò yìí dúró lé. Fún ìbéèrè, ohun tó rújú àbí àlàyé sí nípa ohun tí a ti ń wò ní àtàárọ̀, ẹ lè kàn sí wa lórí ìkànnì tí ó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Ẹ ṣé.